Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ọ̀rọ̀ mi padà já sọpẹ́, ayé mi padà tó láyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ayé mi padà tó láyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ìbànújẹ́ mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
ìbànújẹ́ mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
ìbànújẹ́ mi ìgbà kan.
Ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ìbànújẹ́ mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìlówó mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìlásọ mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìníláárí mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìnílẹ̀ lórí ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
ẹ̀rín ló padà wá já sí.
Ẹ̀rín ló padà wá já sí.
Amen. Ọ̀dà ẹ mo rí ẹ.
Many of you don't know this song.
Ẹ wọ́n tí wọ́n kọ́ ẹ pé ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀, ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà já sí.
That sorrow all turned to testimony.
Now you get it? Ṣé ká lọ nígbà kan sí? Because mo fẹ́ kọ́ yín ní àdúrà tí mo gbà
Nítorí ọ̀pọ̀ I want to teach us the prayer he prayed
tí ayé mi fi jẹ́.
that his life have a meaning.
Prayer point méjì péré.
Àdúrà méjì, kókó àdúrà méjì péré.
Wá bá a bàtà àbájọ mẹ́jọ a sì sòrò.
We not pray.
Mi bá a sòrò torí mo ní sòrò. Mo ní sòrò káàkiri.
There's no vigil. There's no vigil today because he has a vigil.
Àwọn ẹbí.
Kàṣetán.
Ẹkún mi nànà já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi nànà já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọpẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀.
Gbé owó tiẹ̀, gbé owó tiẹ̀.
Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ìbànújẹ́ mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìlówó lọ́wọ́ ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìnílé lórí ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìlówó mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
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 Àìrọ́mọgbẹ́jọ ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìlówó mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìlásọ̀lálá ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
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 Amen. Èmi náà tún nǹkan tí wọ́n ṣe àwọn èèyàn dáhùn torí pé a máa ń di past 9, past 9, almost 9:30. Àwọn náà pẹ́ kan tó dé lé ní kò rí bẹ́ẹ̀.
Because you always close late by night, the night.
Ọ̀pọ̀ wọn yóò pàdé yín lójú ọ̀nà.
Many of them will meet you on the way.
Wọ́n á padà lé wọn.
Then they will return back to their They have wasted their transport there.
Wọ́n waste owó mọ́tò. Amen. Okay. Ṣé kí n kọ́ yín ní àdúrà yẹn?
Shall I teach you the prayer?
Jẹ́ ká kọ́ gba ilé náà.
Let's first pray this.
Ẹ mọ̀ báyọ̀ kọ́ ló lè pray, ẹni tí ò bá lè pray kò ní láìkí bí láàárọ̀.
I don't know, maybe you can pray. You don't feel praying, you don't like about this morning.
Ẹ̀yin ò lè tó àga bẹ́ẹ̀ jókòó.
Who are these people sitting?
Ẹ̀yin ò máa tó àga ń bí yìí.
Don't even arrange any chair.
Àwọn alága ni àìjókòó. Mo fẹ́ kó pray.
I want you to pray.
Ìpàdé òru tí wọ́n fi dorí àyànmọ́ mi kodò.
The meeting of night they turn upside down my destiny.
Ibi nìkan wà, ó tí wọ́n bá parí lóru tó bá lè rí jẹ́jẹ́ láàárọ̀ ọ̀daràn.
Whatever they have finished or finalized in the midnight, if you are unable to reject it this morning, then you are in trouble.
Ohun tí wọ́n fi òǹtẹ̀ lù lálẹ́ àná tó bá lè yí padà láàárọ̀ yìí, ọ̀dẹ̀ ni ẹ́.
What you have stamped yesterday and you are unable to change it this morning, then you are in trouble.
Ibi nìkan wà.
This is where the problem lies.
Ìpàdé òru tí wọ́n fi dorí àyànmọ́ mi kodò.
Meeting the end overnight that turn my over my destiny.
Ọmọ ṣe sì ní àgbàdo àwọn yìí.
You don't pray like this as a CAC member.
Àǹtí mi kan pè mí lánàá nígbà tí mo wà ní orí òkè kan ní Ìwó. Àti ẹ̀gàn ò tí ì débi tí rojú wọn.
One of our God, she's yet to come.
Wọ́n ní ẹgbàá mi ò kò sí nǹkan tó ṣe mí lálẹ́ àná o.
She said, "Please, remember me, nothing happened to me last night."
Ǹjẹ́ káwọn jí làárọ̀ yìí?
Well, she was able to wake up this morning.
Àwọn ò gbádùn.
She was not able to rest.
Mo play voice message gan, àánú wọn ṣe mí.
I prayed, you ask pity on her.
Àti yẹn dẹ̀ mọ́ wá problem.
And the sister always come for the program.
Mo dẹ̀ like ẹ̀.
And she liked her.
Ewu òun ló ṣe bí.
Even she was the one that beautified this place.
Mo ní ah, mo pray fún wọn.
Said, what? He prayed for her.
Nígbà tó dé, wọ́n ní bá bàbá fún mi náà 3 3 hours.
He prayed over the water. He said she drink it 3 hours.
Bàbá tó dalẹ̀, mo pè wọn, mo ní báwo ni?
In the night, say, up.
Wọ́n làwọn sùn.
She said she slept.
Wọ́n ní bọ́s, wọ́n ní òru yẹn burú fáwọn.
That night was so hard for her.
Ọ̀mọ etí ráyè pè wọ́n láàárọ̀ yìí.
But she hasn't called her this morning.
Bọ̀ wọ́n promise náà pa àwọn máa mi hàn.
She promised that she's going to come this morning.
Wọ́n ti parí nǹkan lórí ẹ̀ lóru.
They have finalized things overnight.
Tó o bá túká láàárọ̀ yìí,
If you're unable to scatter it this morning, then you are patient.
ìwọ lọ̀dẹ̀. Kẹ́yìn wá ní ipò pè ló burú jù.
You should be in exile. That is the most painful thing.
Àwọn tó kọ̀wé ìkà dandan ni kàn kọ́.
People that wrote the first book, it is wrong.
Torí Isaiah chapter 10 verse 1 sọ pé àwọn akọ̀wé ìkà.
Isaiah 10 1 says, is that the writer of the wicked book.
Ṣùgbọ́n tiẹ̀ gẹ́gẹ́ bí aládùúà ni kò yí dànù.
But you as a prayer warrior, then you have to reject it and turn it upside.
Aláìkú ọmọ tó ń láyẹn òótọ́ ni wọ́n ti kọ̀wé, ìwọ ló yí dànù.
The dream of that your child has going to die, it has been written, but you are the one to turn it away.
Àlá iṣẹ́ tó bọ̀ yẹn ó ti la lóòótọ́, ìwọ ló yí dànù.
That those that you have dreamed about, you yourself have to turn it away.
Ti Sátánì ni kò gbé àlá dìde.
The devil owns is to rise a dream.
Tiẹ̀ ni kò disagree.
Your own is to disagree.
Àníjọ́ tó bá ti accept negative ẹ as a yes, ìjọ yẹn wà láti dé báyìí.
The day you accepted your negative as yes, that is where you have trouble.
Nígbà tí Jésù bá pronounce negative tó máa pẹ́ no, it's not my own, kò ṣe tiẹ̀ ló sọ yẹn.
Pronounce negative and you are rejecting that this doesn't belong to me.
Ẹ sá, ìyẹn ìgbà sísìn yìí a ti fi òpè kún àtọ́gé.
The gospel of nowadays, then nothing has been added to it.
A ti fi òpè àti oge kún.
The ignorance and our fashion has been added to it.
Ìdí ni ẹ tí ọ̀pọ̀ àyànfẹ́ fi ń kẹ́ni road block ẹ̀mí òkú.
That is the reason why a lot of destiny has been wasted and that become darkness.
Òdì rẹ̀ níwájú àyànfẹ́, àyànfẹ́ rẹ̀ ilẹ̀ rẹ̀ ní òdì kejì kò lè dá òdì wọ̀.
Because this is where the what cannot be allowed to cross over.
Ó màkàrú àbàsánà lérò sá. Ìpàdé òru tí a fi torí àyànmọ́ mi kodò.
The meeting over held over that turn my destiny upside down.
Mi ò gbà túká ìdáná. Yes. Wọ́n gbàdúrà bísà. Àdúrà fẹ́ bísà. Eléyìí eléyìí. Ọ̀họ́. Ọ̀họ́. Báwo àyànfẹ́ sọ wọ́n pẹ́ ní ọlọ́?
US.
Wọ́n sọ pé ẹ̀ka náà ti link wa.
They supposed to have linked us. So the two of them.
Àwọn méjèèjì. Tí program bá prophet program bá bẹ̀rẹ̀ ẹ jẹ́ pé wá.
When the program always you want to join one of us.
Ẹ̀sà ó wà nílẹ̀ òkèèrè ní ọmọ
Even when you are abroad,
Wọ́n lọ sá lọ ogunlé bàbá ẹ̀ ń wá ẹ.
you are the one that ran away. The problem of your father.
Àbí tí ọ̀pọ̀ yóò mọ̀ ìpàrọ̀ lẹ̀kọ́ ìgbóòórùn ẹ̀jẹ̀ ni.
What you may just fail to understand is that there is they perceive the blood living.
Yìí sọ bẹ́ẹ̀. Ìpàrọ̀ lẹ̀kọ́ ìgbóòórùn ẹ̀jẹ̀ ni.
It's not the changing of land, but the pursuit of the blood.
Ẹbí ni wàhálà wà.
This is where the problem lies.
Olùfẹ́ kókó mi kó sá lọ sílẹ̀ àlọ́ jìnnà létí omi náà.
Beloved, when you leave there, then you go to elsewhere, they see you.
Ìwọ ni àjàrí mọ́ lọ́pọ̀
You are going to disagree.
Ẹ jẹ́ àtúgbà lẹ́ẹ̀kejì.
Let's pray it again.
Ìpàdé òru ló fi torí àyànmọ́ mi kò.
Destiny upside down.
Ìwọ náà wo bó bá dúró ìwé tó kà ipò ẹrú ló wà.
Look at how
Ìwọ náà wo kò sí àlá rẹ tí kì í ṣẹ, àlá rẹ nìkan ni ò ṣẹ.
Only the good word of the dream that doesn't
Ìwọ náà wo gbogbo ìgbìyànjú ẹ tipátipá ló fi jẹun.
You are eating with eye.
Ibi nìkan wà.
This is where the problem lies.
Olùfẹ́ wọn gbọ́dọ̀ jẹ́ òpè nínú ìjọ aládùúgbò.
You must not be ignorant in the other prayer.
Ṣe ni kí wọn náà bọ̀ sílẹ̀ gbàdúrà.
Have to up the blood and you pray perfectly.
Àmọ́ wà ní ibìkan lánàá ní ìwọ wá wo bí àwọn ìránṣẹ́ Ọlọ́run ṣe ń ké.
You was place and you will see minister of God, they are shouting and praying.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà bí ọmọ ìjọ.
The minister of God were praying as their church member.
Wọ́n gbàdúrà bí ọmọ ìjọ.
Praying like church members.
Àṣekọ̀ṣe tí kìíní yóò kàn.
Everybody is next to this.
Ní ọwọ́ ẹ̀ sọ̀rọ̀ pé bàbá mi ò.
Lift up your hands.
Ìpàdé òru tí a fi torí àyẹ̀wò mi kò. Mi ò gbà. Ẹ túká. Ọ̀yọ́. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ìpàdé òru tí a fi torí àyẹ̀wò mi kò. Ìpàdé òru tí a fi torí iṣẹ́ mi kò. Mi ò gbà. Ẹ túká. Ẹ túká. Ẹ túká. Olùfẹ́wọ̀ ìpàdé ẹlẹ́bi. Ọmọ gba àdúrà jù báyìí lọ bí. Yes. Yóò dá fún God bless you, daddy. Mo like bàbá yìí, mo like bàbá yìí. Mo like oyè, oyè, oyè. Ọ̀họ́. Ìpàdé òru tẹ́bi torí iṣẹ́ mi kodò. Tẹ́bi torí ilé mi kodò. Tẹ́bi torí ayé mi kodò. Tí mo fi kàwé tí mi ò fi iṣẹ́. Tí mo fi mọ èèyàn tí mi ò fi jẹ́ èèyàn. Ẹ túká. Ẹ túká. Ẹ túká. Yes. Lọ́wọ́. Ọ̀nà ìtàkùtà àdúrà lẹ́gbà. Ẹni bá ń sọ lẹ́wọ̀n wí. Bẹ́ẹ̀ àgbà mi. Ọ̀rẹ́ alẹ́ ti fa microphone kàkó. Ah. Ọ̀rẹ́ lẹ́yìn o. Ọ̀rẹ́ ti microphone kàkó. Ó sì gbé lórí ìdílé. Ẹ gbà mí. Awúrẹ́ bí. Ẹ jẹ́ àtúgbà ní ìgbà kẹta.
Let's pray the third time.
Ìpàdé òru tẹ́fi torí àyànmọ́ mi kodò.
Meeting of hell overnight.
Tí mo fi mọ ìyàn tí mi ò fi dé èèyàn. Ẹ túká. Mi ò gbà. Hello. Sátánì ò ní yí àròkọ pa, ìwọ ló ní gbà àròkọ yẹn.
Own it right, you are the one that will disagree to it.
Tí Sátánì ní kó ta ọfà.
His own is to shoot an arrow.
Tiẹ̀ ní kó dá padà.
Your own is to set it back.
Àní kì í ṣe tèmi.
It is not belongs to me.
Tọ́ba ló mọ̀ gbà padà sọ fún mi olùfẹ́ lò.
Disagree. Tell him to kill another person.
Yóò jọ ìtìjú kó ní Kìrìsìtẹ́nì tí ó já òpè.
It will be a shame for a Christian to become ignorant.
Ẹ ṣàyẹ̀wò mi, ẹ̀wọ̀n mi, ẹ̀wọ̀n mi.
Look at
Ẹni tí ò bá lè gbàdúrà àdúrà kò lè wájú yìí.
Who cannot pray this kind of prayer not become possible.
Nǹkan mẹ́ta làwọn ò gbà nínú ìjọ yìí.
Three things we disagree in this church.
A gbàgbọ́ pé nǹkan kan wà tí ò ṣeé ṣe.
We don't believe that there's something impossible.
Nǹkan kejì,
The second
Pé kò sí òkè tí ò lè dilẹ̀.
We don't believe that there is no mountain that cannot become a valley.
Ohun kan kẹta, a ò gbàgbọ́ pé kò sẹ́ni tí ò lè jẹ́ yìí.
The third one is we don't believe that nobody can become person.
And àpẹẹrẹ ẹ̀ bẹ̀rẹ̀ látòrí.
And the example start from our father.
Àti wájú àtẹ̀yìn ilé wa àti ibùdó wa.
Front and behind,
Àárín gbùngbùn àti ẹ̀gbẹ́ àti gbogbo ẹ̀.
both the mid and every side of the valley.
Kò sí tó túmọ̀ sí pé mi lè jẹ́ yìí.
Nothing is meaningful that it can become somebody.
Débi pé màá tiẹ̀ wá mẹ́yìn èyí ńlá láì.
I can even know people great stature like this.
Are you ready?
Yes, sir.
You have to disagree to agree.
And you disagree to agree.
Ó kéde ìpàdé òru tí wọ́n gbé kalẹ̀.
You are going to shout. The meeting
Ìṣe fi torí àyànmọ́ mi kò lò. Ibi nìkan wà.
This is the problem lies.
Mi ò bá iná sọ́ra. Ẹ túká. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Àǹtí mi pẹ̀lú ọ. I pray, I pray. Àǹtí mi pray. Ìpàdé òru náà. Wọ́n fi torí àyànmọ́ mi kò lò. Ẹ túká. Ẹ túká. Ẹ túká. Ẹ túká. Yes. Hello. Are you ready? Are you ready? Arise, O Lord, let my enemy be scattered. Arise, O Lord, let my enemy be scattered.
Ah,
Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift up your hands.
Ẹ jẹ́ àgbà ní ìgbà kẹrin.
Let's pray the fourth time.
Kí n tó pe àdúrà tí Olúwa kọ́ mi tí ayé mi fi dáná fún mi.
Before you can lead the prayer that God has trained him for him to prosper in his way.
Ó ní àdúrà tó yẹ kó gbà.
There's a prayer you're supposed to pray if you want to become somebody.
Tó bá jẹ́ èèyàn. Gbogbo prayer point lè má jẹ́ tiẹ̀.
All the prayer point might not be yours, but there's a prayer that doesn't exclude anyone.
But àdúrà kan wà tí ò ju anybody lẹ̀. Níwọ̀n
In little, if you want to become somebody.
tó bá fẹ́ jẹ́ èèyàn. Àdúrà kan wà.
There's a prayer.
Ó lè má gba gbogbo àdúrà.
You may not pray every other prayer, but there is a prayer that you must pray if you want to have an essence or story.
Àdúrà kan wà tó gbọ́dọ̀ má gbà. Tó bá fẹ́ ní ìtàn. Àdúrà kan wà tó gbọ́dọ̀ má gbà.
There is a prayer that you must pray
Tó bá fẹ́ fi ipa rere sáyé.
if you want to have a good learning, especially you know that you are overwhelmed with darkness, especially
Pàápàá tó bá rí pé òkùnkùn bó ẹ̀ mọ́lẹ̀. Pàápàá tó bá rí pé gbogbo ìgbìyànjú ẹ̀ ò lọ.
all your trials failed.
Àdúrà yìí ni
This is a prayer point.
bàbá ti gbà
Father has prayed it and it worked for him.
ó ṣiṣẹ́ fún wa. Àwọn kan ti gbà ó ṣiṣẹ́ fún wa.
Some have prayed it and it worked for them.
A ṣiṣẹ́ fún wa.
It will work for you.
Àfi tó o bá gbàdúrà náà.
Except you fail to pray the prayer.
Are you ready?
That's it.
Bẹ́ẹ̀ bàbá mi. Ẹ̀mí ilé bàbá mi.
Shake my father.
Prayer point.
Tó o bá pray prayer yìí,
If you fail to pray this prayer point,
ó ṣeé ṣe kó o gbọ́ ìlérí lọ́jọ́.
it's possible you have a see of that.
Mo wà ní Ìwó lánàá.
Was at Iwo yesterday.
Ìgbà ọmọ mi pè mí lẹ́kọ̀ọ́.
One of the child called in Lagos.
Ó ní Olúfẹ́mi Ọ̀gbọ́nrajìgì ẹrù èpè.
Said, Femi Ogbonrajigi.
Mo ní ẹ̀ ti pé bá a ṣe òsì o.
You don't always call me like this. Hope there's no problem.
Wọ́n ní àdúrà tẹ kọ́ mi yẹn.
The prayer point you trained me.
Ọlọ́wọ́ mi.
Said it worked.
Jagunlabi tó ń jí ilé mi jẹ.
That person is in his house.
Nígbà tó fi pé ọ̀sẹ̀ kejì tí mo ti gba àdúrà yìí.
And the second week, and to pray the prayer.
Ó ní ọkọ mi ò mọ̀ pé kò mọ̀ pé mò ń gbọ́n tó ń wí.
The husband did not know that he is not overheard what he said.
Ló bá pè é bá fún un lépè fún rẹ̀.
He now called and began to curse.
Ọ̀fẹ́ bá yé mi jẹ́ ni.
You want to destroy my life?
Ó tẹ̀ jẹ́ ọ̀gbẹ́ gbẹ́nu wọn.
You don't allow my wife to enjoy.
Ó ní fún rẹ̀.
He said, himself.
Olóyè àwọn olóyè sí òsì tó bí nǹkan. Olóyè padà wẹ̀rẹ̀ lọ.
He said, don't mind that rubbish.
Wo ó dẹ̀ ń lómi, ó dẹ̀ ń lómi, ó dẹ̀ ń lómi.
And he began to use me and use me and use me.
Olórí ta ni á lò yìí?
He said, who is that person?
Ní má dà wẹ̀rẹ̀ ara ẹ̀ ló.
He said, don't mind that.
Olóòtú padà.
He returned again.
Àṣà.
That's okay.
Olórí burúkú ọmọbìnrin yẹn o.
That person is a man.
Olórí ọmọbìnrin wo?
Which one? Which of them?
Olórí filẹ̀ filẹ̀ filẹ̀.
He said, don't worry, don't worry, just leave it, leave her.
Mo ní tún múra sí i.
He said, prepare her again.
Àdúrà tí mo kọ́ ni mo pè fún.
But the prayer I taught him was the one I'm praying.
Haggai chapter 2 verse 6 and 8.
Isaiah 2, 6 to 8.
Haggai 2, mi ò sọ fún Isaiah, Haggai mo sọ.
Haggai 2, 6 to 8.
Nítorí náà, nítorí báyìí ni Olúwa wí, báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí, pé ẹ̀ẹ̀kan sá Haggai, Haggai, ẹ̀ẹ̀kan sá nígbà díẹ̀ sí ni èmi ó mì àwọn ọ̀run àti ayé àti òkun àti ìyàngbẹ́ ilẹ̀, èmi ó ṣe kíni?
Haggai 2.
Èmi ó ṣe kíni?
Do what?
Èmi ó mì ayé àti òkun àti ìyàngbẹ́ ilẹ̀.
Go to shake the earth and the sea and the land.
Èmi ó sì mì gbogbo orílẹ̀-èdè. Èmi ó ṣe kíni?
You shake all the nation.
Èmi ó sì mì gbogbo orílẹ̀-èdè.
You to shake all nation.
Ìfẹ́ gbogbo orílẹ̀-èdè yóò sì dé.
And the Lord.
Èmi ó sì fi ògo kún ilé yìí ní Olúwa àwọn ọmọ ogun wí. Tèmi ní fàdákà, tèmi sì ní wúrà ní Olúwa àwọn ọmọ ogun wí. Ògo ilé ìkẹyìn yóò pọ̀ ju ti ṣáájú. Joel, ẹ̀yà wo Joel, ẹ̀yà wo Prophet Joel
Let's check Job. We read Joel
chapter 3 verse 16.
3 verse 16.
Olúwa sì ké ramúramù láti Síónì wá, yóò sì fi ohùn rẹ̀ jáde láti Jerusalem wá. Àwọn ọ̀run àti ayé yóò mì, yóò ṣe kí ni sá. Ṣùgbọ́n Olúwa yóò ṣe ààbò àwọn ènìyàn rẹ̀ àti agbára àwọn ọmọ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ó pè mí ní Olúwa Ọlọ́run yín tí ń gbé Síónì òkè mímọ́. Nígbà náà ní Jerusalem yóò jẹ́ mímọ́, àwọn àlejò kì yóò lè kọjá wọ inú rẹ̀. Sá láìsí mímì,
So, without shaking,
ẹ̀tọ́ ẹ ò ní jáde.
your possession will not come out.
Láìsí mímì, ọgbọ́ ìlérí lọ́jọ́ ogbó ni kò ní sẹ́.
Without shaking, you only listen to prophecy but not come to reality. You die.
Láìsí mímì,
Without shaking,
ó lálàá,
you have a good dream, then you forget about it.
wàá gbàgbé ẹ̀. Wọ́n ní aláyé ó ṣe kò ní pẹ́sẹ́ ẹ kó kó lọ́pọlọ ẹ̀.
So we remove it from his brain.
Láìsí mímì,
Without shaking,
ọ̀gá ẹ yóò gbé ẹsẹ̀ lé ọpẹ́ ni.
your boss will put his leg on you.
Èyí tó burú jù bẹ́ẹ̀, láìsí mímì, kèfèrí àti ọmọ Ọlọ́run yóò díje, kèfèrí yóò bá àpótí mọ́ lọ, ọmọ Ọlọ́run yóò lọ jókòó sí kọ́nà yóò gbé àkókò Ọlọ́run ló jà.
The worst part of it is that without shaking, believer will have a race, and the believer will argue that is that time that God has appointed for you.
Ta ló sọ fún ọ pé àkókò yẹn gan ni àkókò Ọlọ́run fún ẹ? Ó dẹ̀ ní kí mímì wà.
And you not allow the shaking to happen.
Ní kọ́kọ́ tí a ti fún alágbára ó bọ́ọ̀lù mọ́ lọ́wọ́.
So what can give the powerful one just without shaking,
Láì sí mímì, ó ò lè dókè.
you cannot be on top.
Àwọn tó wà lókè ti pé.
People on top, they are complete.
Wọn wá yàn.
They don't want anyone.
Bọ̀ tí mímì bá wà, nọ́mbà yóò sọnù lókè, ìwọ dẹ̀ replace ẹ̀.
But if there's shaking, then the number will lost in at the top, then you replace.
Láì sí mímì, ìyàkọ̀ ẹ̀ ò ní gbà.
Without shaking, then your mother-in-law will not agree to enjoy your husband.
Kò gbádùn ọkọ ẹ̀. Láì sí mímì, orin èbú ni ìyàwó yóò máa kọ́ mọ́ ìyàkọ̀ ẹ̀ dọ́dọ̀ alẹ́.
Without shaking, then your wife will be singing that song part without shaking.
Láì sí mímì, Ìrètí ò ní ṣẹ.
The hope will not come to reality.
Ọmọ wa ni ọmọ wa lórí òkè òmìnira lọ́jọ́ Tuesday.
He was on the mountain on Tuesday.
Bàbá Báyọ̀ wa ní kí wọ́n bá wọn pray. Mo pray.
You should come and pray with him. Pray.
Ní kí wọ́n bá wọn pray fún àwọn yẹn.
So you should pray.
Mo ti pray tán. Mo fẹ́ mọ́ lọ.
What
Àwọn wòlíì yẹn fà mí lọ́wọ́ wọ́ mi padà. Wọ́n ní kí n lọ.
the prophet called him, said, please say the grace.
Wọ́n sì lọ. Àwọn ní ẹ bá ní sórí ọ̀fẹ́. Ok, mo sẹ́ni kí n sórí ọ̀fẹ́.
For he said grace, he had it.
Mo gbọ́ ọ nínú etí mi. Olúwa ní ọmọ obìnrin kan wà mí.
So there is a woman here.
Ìyá ọkọ ẹ ló ń darí ọkọ ẹ.
Mother-in-law is controlling the husband.
Bẹ̀ẹ̀ni remote control àjẹ́.
But in the remote control is witchcraft, the husband knows nothing.
Ọkọ ẹ ò mọ nǹkan kan. Kò tí ẹ mọ tí ń ṣe.
He don't even know what he's doing.
Tó bá ti lè fojú kàn yẹ,
If you just see the mother face to face, then everything will happen again.
ọ̀rọ̀ yóò tún lè sí. Àbísà ẹ wà mẹ́sà àbísà. Mo lè lọ jókòó.
He went to sit.
Mo kà báyìí.
He was reading the Bible.
Èmi mo ti kà báyìí.
Where he was reading the Bible, a woman came.
Arábìnrin kan wá bá mi. Ó ní daddy daddy.
He said, "Daddy, Daddy."
Mo dọ̀bálẹ̀ fún ọmọ ní ẹgbẹ̀lẹ́ máa.
He prostrated and said, he said, I don't know you.
Ó ní àkọlọ́mọ yín mọ̀ ni mo ní ìmọ̀ yín o. Àwọn ní ẹwọ́jú mi mo ní ìmọ̀ yín.
I don't know you.
Ó bá júwe rẹ̀.
He described herself.
Ẹ̀mí àbúrò ọmọ yín tó wà ní UK.
I'm the other one in UK.
Mo ní ẹgbẹ̀lẹ́ ẹgbẹ̀lẹ́ máa àǹtí.
You are welcome, man, auntie.
Mo ní kílẹ̀ fẹ́.
So what do you want?
Ó ní èmi lè bá wí.
So you are talking to me.
Mo ní mi mọ̀ yín.
I don't know you.
Àwọn adakọ̀ mọ̀mọ́.
I said the mother.
Mo ní mọ̀mọ́ ṣọ́ọ̀ṣì mi.
He said, that is my mother, the church.
Wọ́n ní bó ṣe rí ẹ̀sà lè ní ẹ̀.
That is how it is.
Mo ní àǹtí mi, ṣé kí n kọ́ ẹ ládùúgbò?
So my sister, should I teach you or train you a prayer point?
Lọ bá Olúwa.
Go and meet the Lord.
Lọ mi ilé ọkọ mi.
Go and shake my husband out.
Kọ́kọ́ mi bọ́ lọ́wọ́ ìyá ẹ̀.
If my husband can deliver from his mother, I will not pray now.
Ó dẹ̀ ní sọ̀rọ̀ báyìí. Pé ká mi bí iṣẹ́ báyìí.
Shake my wife.
Ẹ lọ mi bí iṣẹ́ mi.
Go and check my business.
Kí àṣeyọrí mi bọ́ lọ́wọ́ alágbára. Ọ̀yà ẹ sọ̀rọ̀. Ọ̀họ́. Ọ̀họ́. Àǹtí mi sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ẹ lọ mi lẹ́ wa. Ẹ̀mí agbègbè wa. Ẹ̀mí àdúgbò. Yes. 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 Jẹ́ ká mi bẹ̀, jẹ́ ká mi bẹ̀. Yes, Olúwa.
Amen.
Olùfẹ́ láìsí mímì.
Lord, without shaking,
Ọ̀tá yóò fi ẹ́ sí oko ẹrú ní ọjọ́ ogbó ẹ̀rí.
enemy will put you and will enslave you to your own enemy.
Ẹ̀sà,
Sir,
àdúrà tí mo gbà mo fi jáde sùn máa mú pé.
the prayer that I prayed till it was out of Suma.
Ní ọjọ́ tí mo lálàá pé okùn bẹ́ẹ̀ ní gbogbo èèyàn.
When he dreamed that
Mi ti rí bàbá mi rí okùn yẹn tó báyìí.
the rope is like this pillar.
Mi ò rí okùn yẹn rí.
He has never seen such rope.
Wọ́n so mọ́ kálukú ní ìbàdí.
Everybody was tied.
Wọ́n wá so pọ̀ mọ́ra wọn.
Then they tied them together.
Báwọn kan bá ti fẹ́ lọ, àwọn kan yóò fà wọ́n padà.
If someone to go, some people will draw them back.
Mo lọ́ọ́ kí lélẹ́yìí.
I say, Lord, what is this?
Olúwa ní oko ẹrú, oko ẹrú olókun ẹ̀ lọ.
The Lord, that is the rope of my slavery.
Ah, mo ní Olúwa kí ni ṣe?
I say, what should I do?
Olúwa ní kí mi bí kò jáde.
Help me to shake this place so that you can go out of it.
Ẹsẹ̀ bí mi ò bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé mo dé ní oko kọ̀ọ̀rọ̀ àṣìṣe ní òòlè mọ̀ torí ayé mi ò dá wọn tó ṣiṣẹ́ mẹ́.
I know you because my life is not pertain to who I'm working on.
Àná àwọn òyìnbó wọn padà wá sọ́dọ̀ mi sí láti wá fún mi táìtì. Mo ń gba owó mi jó ni.
The whites were giving me the time. They collecting my money of them.
Owó mi jó ni.
The money they helped.
Ní December ọjọ́ kan, wọ́n lu bisikíìtì, wọ́n lu bá bisikíìtì, wọ́n lu bá bisikíìtì, wọ́n lu gbogbo ẹ̀, wọ́n lu fẹ́ẹ̀sì, wọ́n lu káàpù, wọ́n tún gbé, wọ́n tún fọwọ́ sí. Mo ní ta ló ní?
They brought money, they brought biscuits.
Wọ́n lé mi mo ní ah, mo ní how are you?
He said, belongs to you.
Mo ṣe kí ọwọ́ ẹ̀, mo ní that's good.
Say, how are you? You shake the hand. Say, it shall be well with you.
Mo ní yóò dáa fẹ́. Ẹ̀yin ọmọ náà rí mo mú wọlé ọ̀tá mo ní ọ̀yá kí a gbàdúrà fún, kí a gbàdúrà fún.
Let's pray, let's pray After the prayer,
Mo gbàdúrà tán. Mo ní but do you remember one day you call me bastard?
wọ́n tún rántí ìjọ tó pè mí ní ọmọ àlè.
Ah, ó ní prophet, prophet, that's was then, that was then.
Prayer ìgbà yẹn nìyẹn, ìgbà yẹn.
Nígbà tí mímí ti wà.
When there exit I shake I shake and they will come out.
Ó lè ní ní kí mímí wà lára ẹ̀kẹ́ ní náà gbọ́dọ̀. Kẹ́lẹ́ padà gbọ́dọ̀ lórí àwọn alágbára.
Say upon the powerful one.
Ah, Olúwa kọjá lọ orílẹ̀-èdè.
Lord, go to the nations.
Lọ mi orílẹ̀-èdè torí tèmi.
Go and shake nations because of me.
Ẹgbẹ́ ẹrù ògo mi jáde.
Go and shake the glory.
Ó yá lọ.
Like a dream.
Ó ní mo ṣe ń bá arákùnrin mi jà.
I was trying of so He's listening.
Ó náà wà mí ó gbọ́ wa. Ó bá ti pè ọ́ lọ bẹ̀rẹ̀.
God has called you, go and start.
Ọ̀rẹ́ ti kọ́kọ́ mọ́ wá kó tó bẹ̀rẹ̀, ó ti mọ́ wá.
Expecting that you pay money before you start.
Owó kan.
No.
Ọlọ́run kì í ti owó síwájú ìpè.
God will never put more effort.
Lẹ́yìn ìgbọràn nínú ìpè ni owó máa ń wáyàn.
After obedience in calling, the money will search for you.
Ibi nìkan wà.
This is where the problem lies.
Láì sí mímì.
Without shaking,
Ẹ̀gbọ́n yóò padà tọrọ lọ́wọ́ àbúrò.
then the elder one will beg for all for the younger one.
Èyí tó burú jù.
That the worst part of it,
Àbúrò yóò padà jèrè ọ̀tá rẹ̀ mẹ́.
then the younger one will have say over the elder one.
Ó ní sọ pé kí mímì wà láàárọ̀ yìí.
Then you know how shaking to occur this morning?
Wo mi.
Look at Look at it.
Ẹ wo mi, wo mi. Ẹ wojú mi, ẹ wojú mi.
Look at his face.
Òní yìí ni mo ń pààrọ̀ ń tà ń lò bọ̀ tẹ́lẹ̀.
Today is when a change things that you're using without changing the plan,
Láì yí ilẹ̀ padà. Èso ẹ̀ yóò dàbí aṣálẹ̀.
the fruit will become like a barren land.
Ibi nìkan wà.
This is where the problem lies.
Ìràwọ̀ yẹn sì wà mẹ́.
The star still exists.
Ògo yẹn sì wà mẹ́.
Glory is still there.
Mímì ni ò tí sí.
But shaking has not occurred.
Lẹ́yìn mímì, ògo yóò fara.
After the shaking, the glory will manifest.
Mo sì ní kó pariwo, kó pariwo.
That is why I said you should shout.
Mi ò lè gbàgbé ní Matthew 27 verse 50 to 52.
Never forget Matthew 27 50 to 52.
Nígbà tí àrá sán lókè.
When thunder strike, the Bible said there was a The people
Bíbélì pé mímì sì wà. Òkú àwọn èèyàn mímọ́ sì jáde. Mo pa á ní àṣẹ. Pẹ̀lú ìpè ọ̀run lórí mi. Mímì tí ó fògo ẹ̀ hàn, ó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Pé bàbá mi ò. Jẹ́ kí ara gbára sá. Ẹ̀mí ayé àti ọ̀run. Ògo mi fara hàn. Ọ̀yọ́. Yes. Sọ̀rọ̀ sọ̀rọ̀. Àǹtí mi gbàdúrà. Àdó òmìnira ni eléyìí. Àdó òmìnira ni. Àdó òmìnira ni eléyìí. Tí mímì ọba wà, kò ní sí àlàjá. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù Olúwa. Olùfẹ́ wò mí.
The Lord, look at it.
30 years.
30 years.
30 years.
30 ọdún.
Ni Mósè fi bẹ Fáráò.
Moses begged Pharaoh.
Fáráò dáhùn.
Pharaoh refused.
400 years ni ọ̀run ṣe pé tó ṣe ìpàdé àti ìlérí ní ọmọ Ísírẹ́lì yóò lò nílẹ̀ ìgbèkùn. Fáráò sì fi 30 years kún.
You know, in 400 years, then heaven on earth has a meeting that they are going to use in exile. And Pharaoh
Ẹ tó sọ mi kan tẹ́wí. Mo ní 400 years ní ọ̀run ṣe ìlérí ẹ̀
400 ọdún. Then heaven has prophesied for the Israelites to use in exile.
fún ọmọ Ísírẹ́lì láti lò nílẹ̀ ìgbèkùn. Fáráò ọba búburú.
Pharaoh, that wicked king, he added 30 years to it.
Wọ́n dẹ̀ fi 30 years kún. Eré ni mo ṣe pé.
It was Moses was joking.
Mo ṣe ọmọ.
Moses did not even know.
Mo ṣe ń lọ lójoojúmọ́.
He was going every day to Pharaoh's palace.
Sí ilé Fáráò. Pẹ̀lú oríṣiríṣi gbogbogbò. Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Signs and wonders.
Omi akọ́ni ṣiṣẹ́. Mímì ló dúró dè.
This is expecting shake.
Kí mo wí sí? Iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Signs and wonders Will never shake your boss.
Omi akọ́ni ṣiṣẹ́. Taskmaster.
Your taskmaster.
Mímì ló dúró dè.
Is expecting shake.
Ọjọ́ tí mímì wà.
That the day there is For the first time,
Fún ìgbà àkọ́kọ́. Fáráò ló wá Mósè.
Pharaoh searched for Moses.
Lẹ́yìn mímì àárọ̀ yìí. Ẹni tó gbé ẹsẹ̀ lé olórí. Yóò padà jẹ́ lábẹ́ tábìlì. Ẹ bàbá mi ò. Ẹ jẹ́ kí mímì ó wà. Gbogbo mi jáde. Ó yá lọ. Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Ẹgbẹ́ tí mo ń tẹ́tẹ́ ilé la o. Ọlọ́wọ́ ó ti microphone tiẹ̀ bá fọ yà dọ́ọ̀nì gbà tiẹ̀. Amen. Àyíwọ̀ orí bọ́kùnrin ẹ̀ka yẹn ṣe ń gbà pẹ̀lú bàbá ni. Ó náà ń gbà pẹ̀lú bàbá bí bàbá ṣe ń gbà ló náà ń gbà. Ó náà wọ́n gbà sílùú à. Amen. Ah. Kí ni ọmọ ìyá ẹ̀kọ́ sẹ́ńdọ̀kẹ́ ọ̀dẹ sọ pé kí nìyẹn wà kí wọ́n jáde?
Sitting nobody get to the top. Why can't you not shake it your so that I come out?
Ẹ wojú mi, ẹ wojú mi.
Look at me.
Ibi tí wọ́n ti mọ̀ pé wàhálà wà, ilé tó bá ti ní ọba kan, ilé wàhálà ni.
Where you know that there is a problem, it is where you have a polygamous home.
Okay, God bless you.
Amen.
Ah, ilé tó bá ti gẹ̀ẹ́tì pé ọ̀tọ̀ ní ìyá tí ọ̀tọ̀ ní ìyá tẹnìkan.
Get the father different mother.
Ah, tó wà ní kí mi wá ọ̀ ní jẹ́yàn.
You know, flesh must not shaking.
Kí ló fi ṣe lẹ́yìn?
What are you playing with?
Ó dẹ̀ ní kí mímí wà.
You don't pray that there should exist so that your life can come forth from them.
Káyé rẹ̀ fọ̀ láàrin wọn. Ìgbà mélòó lèèyàn fi jọ bàbá ẹ̀?
How many times you resemble your father?
Ìgbà mélòó lèèyàn fi jọ títí bàbá ẹ̀ kọ́?
That they write the same story your father wrote.
Bàbá ẹ̀ ṣàṣetì, ó lórí jẹ náà, wọ́n bá fi kẹ́ láyé ọlọ́wọ́ ìgbà lọ́wọ́ ẹ̀. Ó dẹ̀ ní kí mímí wà.
And there is no any the of him to the shoe excess of shaking.
Ó dẹ̀ pariwo pé kí mi wà.
And you not shout so that there will be shaking this morning.
Ìlérí orílẹ̀-èdè ló dúró ní kò sí ìmúṣẹ, ó dẹ̀ ní kí mímí wà.
Of the nation, there is no eating. They don't pray that there should be shaking.
Àti ní àdó àwọn akọni ní àdó àwọn yìí.
The prayer point of the
Ọ̀lẹ́ kì í gbé dàbí.
they never stand, stand firm.
Dúró dáadáa, dúró dáadáa. Omi báwo ṣe gbà rè?
This is where you are going to pray.
Ó ní ọkọ̀ jẹ́
In the name of Jesus, fire, fire, my father, shake my home, shake the nation, shake my glory.
iná bàbá mi o. Ẹ̀mí lé wa, ẹ̀mí orílẹ̀-èdè, ẹ̀mí ìlú, ògo mi fọ́. Ó yá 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 yá. Sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. Yes. Ah, eléyìí serious. Eléyìí serious. Oh, serious. This is wonderful. Masandalika. Yes. Yes. Wọ́n gbàdúrà bí jọ.
In the name of Jesus, shake my father, shake, shake my shake my business,
Ah, wọ́n gbàdúrà bí. Wọ́n gbàdúrà bí. Yes. Ẹ̀mí ọkọ wa. Ẹ̀mí agbègbè wa. Ẹ̀mí ilé bàbá mi.
shake my father's, shake the nation, shake the nation, shake my business, shake my shake my, shake the shake the shake the shake the shake the place,
Ẹ̀mí orílẹ̀-èdè. Ẹ̀mí orílẹ̀-èdè. Ẹ̀mí ìlú wa. Ìdá ẹ̀mí bẹ̀. Ẹ̀mí bẹ̀. Ẹ̀mí bẹ̀. Ẹ̀mí bẹ̀. Ẹ̀mí bẹ̀. Ẹ̀mí bẹ̀. Asakalabu. Yàrá sọ̀tọ̀ yẹn. Yes. Yes. Ẹ̀mí bẹ̀.
shake the place,
Ẹ̀mí ọgbà ẹ̀wọ̀n. Ẹ̀mí túbú.
shake the prison, shake the prison, shake the prison.
Ẹ̀mí ọgbà ẹ̀wọ̀n. Ẹ̀mí túbú. Ògo mi jáde.
My glory, my success come from
Àṣeyọrí mi jáde. Yes. Olúwa.
No.
Olúwa ní ẹnìkan wà mí.
God says there is somebody here.
Ògo òdílé yẹn ń bẹ ní ọgbà ẹ̀wọ̀n.
The glory of your family is in the prison.
Nítorí yà mí lẹ́nu.
What surprised me, the Lord said,
Olúwa wípé ó ti ń lọ ọdún 7 báyìí.
it's using 7 years now.
Ní wọ́n ti so ògo yẹn sẹ́wọ̀n.
And they are through that glory in the prison.
Olúwa ní ká bàbá ẹ lọ mi túbú.
The Lord says to pray like this. Go and shake the prison.
Yes. Ẹ lọ mi túbú.
Go and shake the prison.
Ẹ mi ọgbà ẹ̀wọ̀n.
Shake the prison.
Yes. Mo like ẹ.
I love it.
Mo like bẹ́ẹ̀ sì gbàdúrà tó ń sìn.
When you pray, shake my father.
Ẹ mi ilé wa. Ojú mi, ojú mi, ojú mi.
Look at it, look at it.
Ẹ̀mí ilé wa.
Shake my home.
Ẹ̀mí ọgbà ẹ̀wọ̀n.
Shake the prison.
Ẹ̀mí túbú. Ògo ìdílé jáde.
My glory,
Ọ̀yọ̀yọ̀yọ̀. Yes. Ẹlẹ́ẹ̀kejì.
check the prison. Check the prison.
Ẹlẹ́ẹ̀kejì.
Check the prison.
Ẹlẹ́ẹ̀kejì.
Check the prison.
Ẹlẹ́ẹ̀kejì.
In the name of Jesus.
Àdúgbò ọba sọ̀rọ̀.
I said you don't to talk.
Àdúgbò ọba sọ̀rọ̀.
I said you not to talk. Check the prison. See, I glory the glory of the darkness. In the name of Jesus. The glory of the darkness.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Check, check, speak, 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 speak up.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Speak up.
Jésù lọ́lá. Nígbà ayé gómìnà bàbá Ládọjà,
During the time the regime of Governor Ladoja, something happened.
ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ stroke bàbá Akálà.
So Akala regime
Ọmọ kan, ọmọbìnrin kan wà.
was a lady.
Ó win scholarship láti lọ kàwé ní ó win, ó ṣe exam àbí àwọn tí wọ́n máa ń kàwé ní Amẹ́ríkà. Scholarship lọ́jọ́ ẹ̀kọ́ ó pàṣẹ ní orí ẹ̀ pé púpọ̀.
She was so brilliant and she passed and won award.
Olórí ìjọ wọn sì ní access pẹ̀lú àwọn bàbá tó wà lórí oyè.
And has the access
Tó wà lórí oyè Ọlátọ́yè kọ́.
On the throne there.
Now, ó dẹ̀ lọ bá wọn pé ẹ ran ọmọ ìjọ mi lọ́wọ́.
He went to meet them that help my church member.
Ah, àwọn bàbá yẹn inú wọn dẹ̀ dùn.
They were so happy
Torí wọ́n fẹ́ kí èèyàn gidi náà dìde ní ìpínlẹ̀ wọn.
because they want a person to rise in their state.
Wọ́n dẹ̀ fún olórí ìjọ wọn ní 5 million.
And they gave the church head 5 million naira that she use it to assist the lady.
Pé kó lọ fi ran ọmọ yẹn lọ. Kò sì kó lẹ̀.
And she refused. He refused to get out.
Bàbá, ó dùn mí kó sí pásítọ̀ bá dùn mí lé. Ó dùn mí púpọ̀. Bàbá máa ṣẹlẹ́rìí ọ̀rọ̀ yìí. Kò sì kó lẹ̀.
That did not even get the money to him.
Ní bá ń lọ ra sún àbáàgì tiẹ̀.
He went to buy shoes and bags
Títí admission close.
till the admission closed.
Mo pàdé àwọn òbí ọmọ yẹn.
Met the parents.
Nígbà tí lẹ́nu jẹ́ mẹ́ta yẹn tí mọ̀mí máa dùn sí ìbàdí. Ọmọ mi ń bọ̀.
Where is my daughter?
Ẹ gbọ́ mi o.
Listen to me.
Wọ́n ló wà láwùjẹ.
He said she's at Lautech.
Mo ní lá.
So now what?
Mo ní lá.
Now what?
Mo ní tí Olúwa bá mi sọ.
And what the Lord told me about?
Ọjọ́ iwájú ọmọ yẹn lolúwa bá mi sọ.
God has prophesied about
Ní ilé ìwé tó fẹ́ lọ yẹn.
where you want to go and school.
Ibẹ̀ ni ìbá ti pàdé ọkọ ẹ̀.
That is where you have come across the husband.
Torí ọmọ ọba ìlú kan ní òkèèrè lọ́kọ ẹ̀.
Because the prince of another country is the husband to be.
Bàbá ẹ̀ ní kí mo wí.
The father said, "What did I say?"
Wọ́n ní kí ló sọ yẹn.
That was what the Lord said.
Ó dẹ̀ ń sunkún.
He began to weep.
Olórí ìjọ ti fowó ra sún àwọn àlè.
Church head has used the money to buy shoe and bags.
Hello.
Yes.
Ó dẹ̀ ní kí mìmí wà.
I want to pray that there should be a shake.
Ṣé wà mí sá?
Are you here?
Ó ní sọ pé kí mìmí wà báyìí.
Pray that there should be a shake.
Omi.
Look at This is how we are going to pray.
A ó ṣe gbà lè. Olúwa fi àyè gbọ́ mi. Kí ayé mi dìde bí ọkọ̀ mi sí.
Life of Christ to wear cover.
Ọ̀pọ̀ yín ni wọ́n ti bò mọ́lẹ̀.
Many of you have been covered.
Wọ́n kàn lé kiri ni wọ́n ti bò ọkọ̀ ẹ̀ mọ́lẹ̀.
You are just walking here and there.
Wọ́n ti bò ìrànlọ́wọ́ ẹ̀ mọ́lẹ̀.
Help and benefactor has been covered.
Jẹ́ kí mìmí wà.
Let me see my child.
Ayé mi jáde mọ̀jú. Ó yá lọ. Jésù Olúwa. Matthew 27:50 to 52. Jésù kígbe ní òun rárá, ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Sì wò ó, aṣọ ìkélé tábìlì sì ya sí méjì láti òkè dé ìsàlẹ̀, ilẹ̀ sì mì tìtì. Pé ilẹ̀ mì tìtì.
Not shake.
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀. Ẹ̀mí ìgbọ́ tiẹ̀. Àwọn àpáta sì sán. Àwọn isà òkú sì sílẹ̀. Ọ̀pọ̀ òkú àwọn èèyàn mímọ́ tí ó sì ti sùn sì jíǹde. Tí mímì ò bá wà,
There is no shake.
ìrànlọ́wọ́ àwọn èèyàn mímọ́ tá a bò mọ́lẹ̀ ò ní jáde.
Help of many people that have been covered will not spring forth.
Ó mọ ní pè ní mímì.
You don't know what is called shake.
O ti fojú òtítọ́ mọ́.
It is what revealed the righteousness.
Ó mọ ní pè mímì.
You don't know what is called
O tó tú àṣírí kọ̀kọ̀.
What revealed that it is You don't know what is called shaking.
Ó mọ ní pè mímì. O ti fi àyè gba àyànmọ́ ọ̀run láti dáhùn.
What is trying to enlarge the destiny of
Ẹ̀ẹ́dẹ́jì ló kú tí máa gbé máa pè lé àlọ́.
Two prayer point that I pray.
Wà á bí orúkọ Jésù.
We are going to call the name of Jesus.
Olùfẹ́ wọ̀ mí.
Lord, look at us.
Tó o bá gbà bẹ́ẹ̀ mi náà sì gbà ní ọjọ́ náà.
If you pray the same I pray that day, then there should be a sign.
Dandan ní kí àmì ọwà. Mo rọ̀ ẹ́ nílé ẹ lóru ìtútù gbà.
You should pray it when you get to your house.
Èmi náà yóò tún gbà níbi kíbi tí máa wà.
I too will pray it wherever I be.
Mo fẹ́ kó tútù gbà.
I want you to repeat
Èèyàn kí gbàgbọ́ àdúrà báyìí kí àmì ọmọ wà.
You cannot pray such prayer without a sign.
Ìwọ náà ní kí mímí wà.
You are the one that is for checking to occur.
Àwọn onídẹ̀ gbé wedding ring mi.
Then the eagle just take up your wedding ring.
Kò dẹ̀ ní gbéyàwó ṣe.
And you are the neighbor to they attend a lot of marriages, then they can't attend yours.
Ó dẹ̀ ní attend gbogbo marriage àwọn èèyàn wọn ò rí tiẹ̀ attend. Kò sí marriage, kò sí kó mọ́.
There's no wedding, there's no that no ceremony.
Ó wà láyé láì léṣo.
Then you are just like that without a I don't even shout for sister, you please shout now.
Ó dẹ̀ ní kí mímí wà. Àǹtí mi ò dẹ̀ ní pariwo báyìí. Gbogbo ọjọ́ gbogbo lòun rí kọ́ wọ́n sọ́wọ́ ẹni kọ́ wọ́n sọ́wọ́ ẹni gáwọn.
Every day you are putting hand on the ground,
Síbẹ̀ kò sí bọ̀ọ̀dá tí ó ti bọ́ ẹ lọ́rùn.
there is nobody to place it on you.
Kò sí bọ̀ọ̀dá tí ó ti bọ́ ẹ lọ́rùn.
No brother, no brother will place it on you.
Bọ̀ọ̀dá ò dẹ̀ ní pray.
Brother, it's better you pray.
Ojoojúmọ́ ni àlá ibi gíga.
It is every day you dream about a good place.
Ó sì rẹ́ni tó mú ẹ̀kọ́ nsàlẹ̀.
That you don't know a person that will elevate you from Then don't shout.
Ó dẹ̀ pariwo pé kí mímí wà.
There should be a sign of check.
Ó dẹ̀ ní kí ó fọ́ túbú báyìí.
Then you don't allow them to climb to the Yes.
Hello! Hello!
Yes.
Ọjọ́ tí mímí wà láàfin Fáráò.
When there is a shake and the Pharaoh's palace, that was where Joseph was released from prison.
Ọjọ́ yìí ni Joseph jáde kó lẹ́wọ̀n. Èyí tó burú bẹ̀ lélẹ́yìí.
What part of it is that?
Láì sí mímí, Joseph ẹ̀ ò lè kó lẹ́wọ̀n.
Without shaking, your Joseph cannot leave the prison.
Ẹ̀yin ẹ̀yẹ bẹ́ẹ̀ jẹ́ gbàdúrà.
When people pray, let's pray.
Ẹ jẹ́ ní kí mímí wà.
Allow there should be a shake.
Ọmọ ológun tí ó bomi ní ọlọ́jà alẹ́ kó lè jáde lẹ́wọ̀n.
A glorious child that will feed you to the end so that you can leave the prison.
Tó bá ikú sẹ́wọ̀n, kò sí second chance.
If you die in that prison, there is no second chance.
Wọ́n wulẹ̀ tẹ̀lé.
Don't deceive yourself.
Èjìká àwọn òmìnira kan ní ògo ẹ wà.
The shadow of some giant, that is where they pray.
Tí òmìnira yẹn bá ikú sẹ́wọ̀n, gbàgbé pa ọjọ́ ọ̀la.
If that giant die in that prison, forget about your future.
Ẹ̀yin ọ̀dọ́ mi ẹ̀ẹ́dẹ̀ ní pẹ́.
My youth, is better you pray that there should be a shake that they can be able to pay your school fee.
Pé kí mímí wà. Lọ́rọ̀ owó sanwó ilé ìwé tán. Torí tí owó yẹn bá dá,
If that fee will stop, then you begin to sell pure water.
ó padà tàbí ọwọ́ ta. Ọ̀dẹ̀ sọ pé kí mímí wà.
Then you should pray that there should be a shake so that your life can be so that your prophecy can come to reality.
Káyọ̀ náà ló ṣẹ. Kí lè rí ọ padà ṣẹ fún ọ náà. Ọ̀dẹ̀ sọ pé kí mímí wà.
Then you should pray that there should be a shake.
Káfọ̀ pé sí ìlàgùn ojoojúmọ́.
That the sweating of every day, then pray that there should be a shake so that your life can be as ever.
Ọ̀dẹ̀ sọ pé kí mímí wà. Káyọ̀ kórè bí ọ̀run sì kọ̀wé ẹ̀. Ọ̀dẹ̀ sọ pé kí mímí wà.
Then you should pray that there should be a shake so that the nation can
Kí orílẹ̀-èdè bomi ọrùn fún wọn náà. Ọ̀dẹ̀ sọ pé kí mímí wà.
Pray that there should be a shake.
Kí aṣọ ògo àtọ̀run bọ́ sí wọn náà lọ́rùn.
Your glorious God should lift up your hands.
Bí ọwọ́ ẹ̀ sókè. Ibi ló ti kẹ́.
This is where you are going to shout.
Wò mí.
Look at you.
Ó ṣe gbàlè.
This is how you are going to pray.
Wà gbà báyìí.
You pray like this.
Wà gbà báyìí.
You pray like this.
Ó dá yàn mọ̀.
No person.
Ó wá bí tiẹ̀ ni.
Then just come.
Ó rẹ̀ yàn sẹ́.
You don't send anybody a message.
Èèyàn bá mú ọ débi.
Either the person brought you here, if you are less concerned, what concerns you most is for you to become somebody so that you can tell a story that I was not that brought somebody.
Kò kàn ọ́. Ètò kàn ọ́ ni kó jẹ́ èèyàn. Kó padà sọ̀tọ̀ wípé èmi mo mú lágbájá débẹ̀. Ó máa kẹ́lẹ́.
You are going to shout.
Ó kọ́ jẹ́ iná iná agbára sàn mímí wá káyé mi bọ́ta tó ń tògbó rẹ̀ ó yára.
You shout in the name of Jesus. Fire! Fire! That's right. Shaking of God. Life of with his glory. Let there be a shaking. Let it have a release. In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, àǹtí mi gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà.
Speak, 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 speak. Pray, pray, pray. Pray, pray, pray. My sister, pray. Pray, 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 pray.
Jésù Olúwa.
Yeah.
Ah, inú mi dùn sí yín.
I'm very happy.
Ah, clap for yourself.
Ẹ pàtẹ́wọ́ fún mi.
Ah, bàbá, àwọn ẹ̀ń gbàdúrà sà.
Many people are praying.
Ah, definitely ẹ ó ga.
Lift up your hands.
Ah, ọkàn mi balẹ̀.
I'm at rest.
Inú mi dùn gan.
I'm very happy.
Ah, síbẹ̀ àwọn èèyàn sì tó gbàdúrà bí eléyìí.
So people can still pray like this.
Ẹ sà, èyí tó parí ẹ̀ di ọjọ́ mi.
Sir, last one till the another day.
Mi ò pè yẹn lóru, ń jẹ pè yẹn.
I'm not calling anyone in the night.
Mi ò pè yẹn.
I don't call anybody for vigil.
Fúnra mi máa lọ́dẹ́ gbà lẹ́nu tuntun.
You go and pray it alone at television.
Èmi náà gbà lẹ́nu tuntun.
You also will pray it at television.
Àbá lọ gbà fúnra mi.
Yeah, go and pray it yourself.
Ojú mi,
Look at me.
òmíràn ìdílé ògbó ẹkún.
Of the family will never listen to your weeping.
Kọ̀dẹ̀ kò gbọ́ àròyé.
Never listen to your story.
Òmìnira orílẹ̀-èdè ò gbọ́ ẹkún.
The giant of the nation never listen to their weeping.
Kò sì gbọ́ àròyé.
Never listen to their history.
Ohun tó gbọ́.
What listen most is shaking.
Ṣé bí Gòláyà ti wo Dáfídì báyìí?
Goliath look at David like this.
Gbogbo àròyé tí Dáfídì sọ ẹ lónìí lábá láti ní olóhùn ṣeré ní ìwọ yìí.
The history that David was saying that you are playing,
Ìwọ yìí kékeré.
you this small
Sọ́ọ̀lù ọ̀gá yóò tó bẹ́ẹ̀.
Saul, your purse is not enough.
Ó tọ́ ọbọ̀ náà pé
He dipped his hand in pocket to bring the spear.
láti mú ọ̀kọ̀ jáde. Torí ibi tí Jónátánì bá sọ ọ̀kọ̀ sí,
Anywhere Goliath throw the spear, You never see it.
wọn kì í rí yẹ. Akọ́ṣẹ́mọṣẹ́ ogun ni.
It's a trained He brought it.
Ó mú jáde. Kó tó mú jáde tán,
Before he brought it up,
Dáfídì ti dá mímì bólẹ̀.
David has shaken everything.
Wọn náà dẹ̀ ní dá mímì bólẹ̀
And you too not shake.
Jésù wá àǹtí mi òmìnira ìdílé yóò gbẹ́kú.
Jesus is the giant of your family listening, no is expecting your shake.
Mímì ló dúró de. Wọ́n á dẹ̀ lé kó fi sẹ́yìn bẹ́ẹ̀
They will send you to that away from that work like that.
Ó ní sọ pé kí mímì wà kí wọ́n padà wá bẹ́ẹ̀ o.
They should allow that you should shake it so they can Then you just leave that working place like that.
Ọjà máa kó fi sẹ́yìn bẹ́ẹ̀. Pẹ̀lú adúrú ìyà tó jẹ́lẹ̀.
With all this your weeping and sorrow.
Ó ní kí mímì wà.
You don't allow there should be shaking so that they can come back to you that that was a mistake.
Kí wọ́n padà wá bọ́ bá ṣe mistake. Are you ready?
That's your
Ìgbà tó gbẹ̀yìn lélẹ́yìn.
the last time.
Ó mo pa á ní àṣẹ. Ẹni tó lù ẹ́ bí ẹrú lánàá, ó máa ṣẹrú lábẹ́ tábìlì. Bàbá mi ò! Ẹ fi àyè gbá mi mì. Kaṣọ ẹrú já lọ́rùn. Ó yá lọ. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Orílẹ̀-èdè sí èmi náà. Ẹ jẹ́ kí mi mi wà. Bí orílẹ̀-èdè sí èmi náà. Yes. Ẹ jẹ́ kí mi mi wà. Bí orílẹ̀-èdè bẹ̀rẹ̀ sí sí èmi náà. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Jésù. Olúwa. Ẹkún mi àná já sọ́pẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọ́pẹ́, ọ̀rọ̀ mi padà wá sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi
Àná já sọ́pẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí. Ẹkún mi àná já sọ́pẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọ́pẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí. Ẹkún mi àná já sọ́pẹ́, ọ̀rọ̀ mi padà já sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
Àìlówó lọ́wọ́ ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìlẹ́sọ̀ lára ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìnílẹ́gbẹ̀ẹ́ mi ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
lọ́wọ́ lọ́wọ́ ìgbà kan,
Ẹ̀rín ló padà wá já sí.
àìlọ́mọ gbẹ́jọ ìgbà kan.
Ẹ̀rín ló padà wá já sí.
Ẹkún mi àná já sọ́pẹ́,
Ayé mi padà wá sáyọ̀. Ìbànújẹ́ mi ìgbà kan, ẹ̀rín ló padà wá já sí.
ẹ̀rín ló padà wá já sí.
Ẹ̀rín ló padà wá já sí.
Lift up your hands.
Mo rán àṣẹ ọ̀run jáde. Ní gbogbo ibi tó o bá tẹ̀lé ní ìpàdé yìí,
Where you felt after this meeting.
àánú jáde sọ́nà. Gbogbo àwọn òmìnira lọ́rùn kó padà.
Shaking from heaven.
Wọn mọ́. Bí Olúwa bá lè mì Íjíbítì torí tàwọn ọmọ Ísírẹ́lì.
Shake Egypt because of the Israelites.
Mímí ikú àkọ́bí wà.
There is a shaking of the
Gbogbo Íjíbítì ń jà, ó ń ṣọ̀fọ̀ àkọ́bí.
Everything in Egypt because of shaking.
Nítorí mímì. Nínú mímì.
In the Egypt,
Lẹ́yìn mímì. Àwọn ọmọ Ísírẹ́lì jáde. Mímì ló fàyè gba ìbújáde o. Ní orílẹ̀-èdè àgbáyé.
Nation worldwide.
Nítorí tèmi tiẹ̀.
Of you and I,
Mímì yẹn yóò bẹ̀rẹ̀ sí wá. Mímì tí ó fi ògo àgbáyé hàn lórí èmi àti ẹ̀. Màá ṣàyìn kàkà ó lè bá sá. Bí o ti jáde lọ́dún pàdé yìí, ìṣẹ̀lẹ̀ mímì náà bẹ̀rẹ̀.
God what happened is
Ẹ ó ṣe rere.